Ènìyàn níkà, àwọn fẹ́lẹ́ bonú, kò lè ká rí kan àṣebí. Ẹni tó jẹ́ wípé òun ló wá ń bẹ̀ mí, ló ń ṣe mí pẹ̀lẹ́, ló ń ṣe àwọn èpè ńláńlá nígbà tọkọ mi ṣaláìsí. Òun gangan ló wà nídìí ọ̀rọ̀ yìí. Wọ́n sọ fún mi mi ò ní gbọ́, wọ́n sọ fún mi gan mi ò ní gbà. Àmọ́ Lérè, Láńre, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, mo fẹ́ kẹ́ mi sí ọwọ́ òsì, ẹ má fi jà. Ẹ wo ọ̀rẹ́ bàbá yín, amọ̀òkùnṣìkà tó wá wá ń sìn, tó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wá. Tó yẹ pé dádì yín, mo wà wíẹ̀ nígbà tí wọ́n ń fún wọn ní owó yẹn tí wọ́n fi ṣe business. Àwí tán, owó wá dé, wọ́n wá ní pé obìnrin lásán lásán, obìnrin.
Lékeleke àtẹ̀yẹlẹ fífò fífò màá ná fi ń jọra wọn.
कोई प्रॉब्लम नहीं है। हाँ, मैं अपनी तरफ से काम कर दूंगी।
Èrònú wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni oríṣiríṣi ló ṣẹlẹ̀
अच्छा, आज और कल के बीच में बताती हूँ, ठीक है? अच्छा, मैं रात को ना एक बार फ़ोन कर लूँगी ताकि पक्का कर लें। Okay, all right. Yeah, same here.
Who was that?
Sweetheart, it was my auntie. I swear, it was my auntie.
So you were talking to your auntie just now? Because I'm black, I'm not smart.
No, no, it's not like that. Sweetheart, please. I was talking to my auntie.
If you come near me, I will slam your face.
No, no, no. I was talking to my auntie, sweetheart. I'm serious. Please. You know I talk to my auntie in my language. Please.
So when you talk to your auntie in your language, she will tell you that I love you, and you say, same here, and you kiss the floor.
It's not like that, you know.
Woman to woman.
It's not like that, please, sweetheart.
You are lying to me.
Trust me, trust me. I'm not lying to you.
Trust you.
I'm not lying to you. Please, please, please.
Trust you.
It's not like that, please.
Oh, they don't make me. So you have the effrontery in my home to speak your language and talk to your boyfriend. Talk to your boyfriend.
Ah, ah, help, help, help.
Go.
Hello ma.
Hello.
Ẹ káàsán ma.
Mà pẹ̀lẹ́, ṣàlàáfíà ni.
In fact, mo tẹ̀ tí ní pé tó bá ṣe díẹ̀ nsìn pé mo ní láti pè yín. Ṣé kò sí tàbí látàrọ mà?
Owó kàn rẹ̀ mí ní jàre, mo wá ní kí n sinmi. Ìwọ náà mọ̀ pé kò sí bí mo ṣe fẹ́ ni mo fẹ́ sinmi náà mi ní sùn. Iṣẹ́ náà ni màá máa ṣe.
I trust you. Anyway, ǹjẹ́ bá ti ṣe ń lé yẹn náà tó ti kú mbẹ́ nìyẹn. All right ma, ẹ pẹ̀lẹ́. Báwo wá ní bọ́dì?
A dúpẹ́, o ṣèdá. Alpha pẹ̀lú àwọn ọjà tẹ́lẹ̀ supply.
Ah, fúnra mi gan mo monitor prices yẹn.
Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Sórí gbogbo ọjà tẹ́ bá lọ supply, ẹ make sure pé price ìjọba náà ń ta o, especially PMS.
Kò sẹ́ni tó fi kún owó àwọn ọjà yẹn bẹ́ẹ̀ ni.
Àmì ò lórúkún ẹjọ́ o. Mi ò fẹ́ wàhálà ìjọba o.
Èmi gan wà kẹ́rùn, Ọlọ́run ní jẹ́ arógun ẹjọ́ máa.
Okay. All right, no problem.
All right ma. Okay. Ẹ àwọn tó ti ṣẹlẹ̀ ni pé ẹ ní àwọn àlejò kan bí. Àwọn tí wọ́n wá lánàá tẹ́ sọ pé ẹ lè attend sí mọ́ lánàá yẹn, wọ́n ti dé. Mo lè sọ wọn pé kán tó dé yìí. Àwọn Lavana Enterprises àwọn náà tún wà nílé ni.
Ó rẹ̀ mí jàre. Ẹni kàn máa bọ̀ ń lé mo wà ń lé.
Okay ma. Okay ma, mo ti gbọ́ ma. All right ma.
Okay.
Ẹ má fara lẹ, ẹ relax dáadáa o. So mi náà padà pé yín tí má ti close ma.
O ṣé my dear. All right.
Okay.
Yes sir. Àwọn Navana Enterprises, àwọn náà ti fẹ́ máa lọ o.
In fact, madam ló pè mí tán sìn. Wọ́n jẹ́ ó yé mi pé àwọn ò lè débi lẹ́nu. Wọ́n ní pé ó rẹ àwọn díẹ̀ pé àwọn fẹ́ relax.
Actually, èmi náà ti sọ fún wọn pé wọ́n lálejò àwọn méjì yẹn náà, mo dẹ̀ sọ fún wọn, wọ́n jẹ́ pé àwọn ò lè wá, pé but àwọn tó wá lánàá yẹn pé wọ́n tún máa padà wá ni, pé àwọn ní láti ní meeting pẹ̀lú wọn lọ́fíìsì ni, pé but àwọn Lavana yẹn wọ́n ní kí wọ́n wá bá wọn nílé. So I don't know kí ni wọ́n tó wọ́n ṣe lọ́ba yìí.
Náà document mo tún fẹ́ parí.
Ok, sáré lọ ṣe wọn tó bá máa ṣe, but èyí tó bá wà more important ni kò face àwọn kan tó bá kú, o lè pẹ́ǹdẹ̀ dọ́là kó lọ mú wọn lọ sí ọ̀dọ̀ wọn madam, ṣùgbọ́n èmi náà máa yọjú sí wọn. Sọ fọ́ọ̀gá wọn kí mò ń bọ̀, kí n sáré ṣe tán bí o ti gbọ́. Yeah.
Lọ́dún ó dùn lọ́wọ́.
Ẹ fún wa kejì àwọn.
Ó ní ìlú sọ̀rọ̀ ọlọ́mọ tó wo ó dùn pa, ó dùn fọ́ ọ̀rọ̀ ẹgbẹ́ ṣe ní ọmọ tó ṣe fún mi. Ó ká mi ní kàkúkà.
Ẹ lẹ́mọ̀.
Ó lò mí nílòkulò, ṣe mí ní ṣèkúṣe, rán mi ní òǹkọ̀rùn, kì í jìbìtì, lò mí nílòkulò, fọ́ mi ní kọ̀kúkọ̀, ṣe mí ní ṣèkúṣe, là mí ní làkúlà, rí mi ní kìrìkìrì.
Ó lè tó báyìí.
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
You know I told you pé tí mo bá gbé yín dé àwọn level kan, ẹ gbà gbogbo àwọn obìnrin tẹ́ ti ṣeré fún.
Gbàgbàgbàgbàgbàgbà. Wo lẹ́bùn yẹn gan ni ó ṣe mí ní ṣe tó jẹ́ pé mo mọ̀ pé yẹ kí obìnrin yẹn gbogbo ara mi ń dìde báyìí níwèé yẹn sì ó ń nà ní. Àṣírí mo rẹ́dì fẹ́ o máa má lè kékeré.
Ilé mi tí wàá manage. Ah, mẹ́ni owó ìpọ̀. Ẹ ṣé gan-an, mo really appreciate.
Wàá rí bá ti ṣe, wàá rí ṣe ní dáadáa, wàá rí ṣe ní wàá rí ṣe ní tẹ́tẹ́.
Àmín. Àmín àtẹ̀yìn náà. Àmín àtẹ̀yìn náà.
Ẹ̀yẹ́ ọmọ. Gbọ́dọ̀ máa yẹra.
Anytime you call me, I'm for you.
Kàtà.
So tó bá ti yé egun yín, ó ti yẹ ọ̀rọ̀ tèmi náà.
Ọlọ́wọ́ bá wo egún dẹ̀ ní bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi ó nà mí nàkúnà. Láìpẹ́.
Ọlálérè mi ọ̀wọ́n, ọkùnrin àtàtà tí gbogbo obìnrin ń gbàdúrà kó dẹnu ìfẹ́ kọ àwọn. Kò sí ìfọ̀bà tí ò ládé lórí. Òdẹ̀jọ́ jẹ́ ń fi ẹ́ Ṣadé orí mi.
Kí ni ìtumọ̀ gbogbo nǹkan tí mò ń gbọ́ ń sìn? Kí ni ìtumọ̀ ọba àti ìjòyè tí mò ń gbọ́ ẹ̀ tó ń sọ? Ṣé ó sọ fún ẹ pé òun fẹ́ jọba ni? Sórí, jẹ́ kí n sọ fún ẹ, ọjọ́kíjọ́ tí bá tún ever rí ẹ pẹ̀lú ẹ̀gbọ́n mi, I will show you the stuff I'm made of. Kọ́sì kúrò ń bí báyìí, aṣẹ́wó rẹ̀ orí mu rẹ̀ ọ̀bìgìlì whisky. Kọ́sì kọ́kọ́ rà kúrò má gbọ́ ojú ó ya wèrè ni. Idiot.
Mo kọ́kọ́ wo bí ẹ tó ń pọ̀fọ̀. Ó tún yẹ tó ń kọ tó ń ka poem. Abidibidi abadabada bidibidibidibidi kò yé mi.
As in, you can imagine who does that?
Àmì kí n consider ẹ̀.
Nígbà tí wọn náà ní fẹ́ fi petrol dín dòdò.
Kí ló ń ṣe? Ṣé ń jealous ni?
Nǹkan mi ti ṣe ó dà pé tí mo ti yó lálẹ́ ìyá mi. Já lọ́jọ́ kókó ẹ̀ dànù steps is our sister.
Bond, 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 bond. Àṣírí ni tẹ́nìkan ò mọ̀ ní.
Happy birthday.
Happy birthday to you, mommy.
Happy birthday to you. Hip, hip, hip. Hooray! Hip, hip, hip. Hooray! Actually, ṣe èmi láìka kọrin Yorùbá. Bí ká kọ pé èyí lọ́jọ́ ìbí ẹ. Ẹ kú àṣeyẹ ẹ àṣeyẹ kú. All right, got to that one hold it now. All right, at the count of Jesus, she's gonna cut the cake. Now, J
Ọ̀rẹ́ mi máa fọwọ́ sí i.
E S U S.
Ẹ ṣé, mo dúpẹ́, ọ̀rẹ́ mi kò ṣe yẹ.
Ọ̀rẹ́, mo ní ká surprise ẹ ni, àbí kò dà bẹ́ẹ̀?
Ah.
You know we love you.
You're the best, Mom.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin tẹ really matter sí life mi náà lẹ wà ń bí manager.
Mọ́mí, kó bá níyì ni mà.
Ṣé kó wọn náà lè gbà
Kó bá níyì ni mà.
Secretary. Ẹ ṣeun, ẹ ṣé. Ọmọ aṣerú eléyìí náà fún gbogbo yín.
Àmín, àmín,
Ẹ ṣeun. Tí bá ní mo mọ bí mo ṣe fẹ́ dúpẹ́, Mo ń tanra mi ni.
Ṣé wàá on behalf of àwọn workers wa ní ọ́fíìsì, a gbàdúrà pé níwòye ọdún tó ń bọ̀ nínú ìgbéga ńlá, ìlọsíwájú, owó àti ọ̀pọ̀ ìdùnnú sí máa.
Ọmọ ẹ̀ o, ṣẹ̀rí bá yẹn sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, ó sọ fún mi pé oúnjẹ àti ready in kitchen, everybody máa jẹ, wọ́n máa mú, wọ́n wà alright. Ẹ ṣe kí ni ẹ̀yẹ kan jókòó kẹ́ relax kẹ́ máa wọ́n tó máa ṣẹlẹ̀. Ah, surprise me.
Ń bo tún nìyẹn lọ, ṣé kì í tún ṣe surprise mi lẹ ti fẹ́ gbé dé yìí?
Mọ́mí, ẹ̀yẹ ṣáà kí ni ẹ̀yẹ jókòó kẹ́ fẹ̀yìn tí kẹ́ máa wòran. Surprise oríṣiríṣi ló wà fún yín lẹ́nu.
Àfi sùúrù.
Oúnjẹ ọmọ ni bàbá.
Ó ní ju ẹlẹ́nu ọ̀rẹ́ mi.
Àmì èyí tá à ń ṣe lẹ́ni tó bá di ọdún tó ń bọ̀, inú ayọ̀ látún ti máa ṣe.
Ọ̀rẹ́ mi, ò ṣe.
Àmín, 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 àmín.
Àní wẹ́nì kankan tì gbogbo tó dẹ̀ ti dánú láìpẹ́ yín kò ní díbàjẹ́.
No, let me do it, sir.
All right, just cut the cake.
Hello? Látàárọ̀ tí mo ti ń pe ògbé kọ́ mi, ó ṣe wá ń sọ fún mi sí pé o ti ń bọ̀. Everybody wà nílé bí tó ń celebrate. Mo expect o tí ìdéwò kí nìyẹn. Mo ò like gbogbo nǹkan tó ń sìn. Ṣé o fi pé fool ni mi ni? No, sọ fún mi, ṣé mo jọmọ Ghana lójú ẹ̀ tó fi ń fún mi bóbó pé ẹ o ti ń bọ̀ in the next. Wo mi ò ráyè gbogbo rádaràda. In the next 20 minutes, tí n bá ti rí ẹ, I swear down, ní má wulẹ̀ wá sí ìbàyìí mọ́. Because kò make sense, doesn't make any sense. Who does that? Kí ló ń bá mi sọ? Please forget ìgbàgbé, má wọ ìdílé tó bá ti lè rí in the next 20 minutes. Má wulẹ̀ wá, má bother because mi ní attend ẹ.
My love. Ìwọ àti táwa ni.
Ta ni love ẹ?
Báwo lè máa ń ṣe báyìí, ìfẹ́ mi? Láti jọ mo fojú sọ fún gbogbo abẹ́ sọ. Ọ̀rẹ́ ṣé mi dá lọ́mọbìnrin ni?
O nífẹ̀ẹ́ tèmi.
Wàhálà. Mo ń bá olólùfẹ́ mi sọ̀rọ̀.
Kò sí kankan.
Ṣé kí ni?
Mo ń bá olólùfẹ́ mi sọ̀rọ̀.
Ṣó sick? Ta ló lólùfẹ́?
Kí ló dé tó wá ń gbọ́wọ́ mi dànù?
Kí ló ṣe é tó ń dún sínú bí rédíò tó bàjẹ́?
Ó dà pé
No, ìfẹ́ náà ló ń pa mí.
Come on, keep quiet!
Má bínú sá.
Ṣé wọ́n ti ro orí ẹ̀, wọ́n sọ fún ẹ pé o ò lọ́kọ fẹ́ yẹn?
No, ẹni tó wù mí kó jáde orí mi. Ẹjọ́ ẹsẹ̀ bá ń bá sọ̀rọ̀.
Tó bá yá sẹ̀ máa ní kí wọ́n fún yín lóyún, wọn ò gbóyún lọ́wọ́ yín. Wọ́n kẹ́ máa sọ́kó gidi pé ẹ ìfẹ́ àlàyé máa láàárín àtọkùnrin. Pàtó pé fúnra ara ẹ̀ ló ń tíra bọ́kùnrin lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ gidi. Listen, bí mo ṣe ń wọ ẹ̀, o gbọ́dọ̀ ọmọ 16 years lọ.
Rárá, mo lọ́jọ́ lórí torí mo kúrú nìyẹn, ilẹ̀ ń wò bẹ́ẹ̀.
O kúrú ni, o ti gbó, o ti kó.
Bẹ́ẹ̀.
Now this way. Don't touch him.
ah, ẹni yìí sick.
Ìwọ ìwọ náà, o dúró sẹ́gbẹ̀ẹ́ ògiri, òun bóbìnrin sọ, òun lọ́mọ, òun dìmọ̀ ẹ, àbí?
Ṣé bí pàdé wa ṣe yìí òun ni mo bá sọ̀rọ̀ tó sọ promise pé mo máa wá síbí báyìí. Mo dẹ́ pé àtàkùn ló ti ní òun máa tó wà. Ṣàlàyé mo kọ̀ rí lady tó fẹ́ sí máa make advances fún mi. Ah, gbogbo ayé mi, gbogbo nǹkan bẹ́ẹ̀ ó yà mí lẹ́nu náà ni.
Gángan. Díẹ̀ wo ló ń pè? Ọlọ́mọ ọlọ́mọ nínú pátí òtí ẹ̀mọ́ bó ṣe jẹ́ bí housemaid àwọn oníbọ̀ ni gbogbo ń sìn òun yẹn mẹ́gbẹ́ ògiri.
Ah, Lere, you know it's not possible. You ain't jealous. Lere, it's not possible. Calm down, you know kò possible. Bó ṣe wà kò dì mọ́ mi.
Kí ló tó wá ń dìmọ̀ ẹ́, ó ń dìmọ̀ ẹ́, ó ń fọwọ́ kàn ẹ́, ó dẹ̀ ń wò ó.
Stop. Don't you trust me? Kò dì mọ́ mi wípé ó make advances mi ò dé. Ṣé bá ti máa yí wá jẹ́wọ́ yẹn? Kò make sense now.
Bond, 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 bond.
Stop that now.
Àṣírí ni tẹ́nìkan ò mọ̀ ní. Èrò ọkàn yìí ẹ̀ ṣóhun náà ní.
Ọ́fíìsì bá wo èmi lọ́fíìsì wọ́n di tó bá
Àṣírí ni.
yí síbi tó bá ti yí wọkọ̀ sí báyìí sórí tébù sí báyìí sórí tébù. Kò sẹ́ni tó lè gbà kí. Ta ni ẹ? Wọlé ẹ wọlé ẹ wọlé. Ok. Ẹ jàre wọ kí ló ṣẹlẹ̀?
Àwọn files tẹ́lẹ̀ kí n prepare lánàá ni gbogbo wa fún yín sir.
Ok. Máa drop ẹ, máa get back to you. All right. Olùmọ̀ àlọ́ tiẹ̀. No, not you. Secretary, well, don't you? You know. Fẹ́ ọgbọ́n sálọ ní àbí?
No, it's getting too much now.
It's getting too much now. Tàwa dẹ̀ ti ń ṣe é sí wọn àti pé it's sweet, it's sweet, it's sweet, it's getting too much. Ọmọ wọn tó ṣẹlẹ̀. Ṣé o bí nítorí àtìlẹ̀kùn lẹ́ẹ̀kan yẹn lè jẹ́ kó lè wọlé? Tó bá kán lẹ́gbẹ̀ẹ́ tí ó sẹ́ni tó down àti parí iṣẹ́ àwọn àdé sọ pé I was busy. Èmi mo lọ ọ́fíìsì, èmi lọ gà. So mo tó máa ṣe fún mi sìn. Just go and help me shut the door, then lock it.
Why? Why?
Because why has a very long tail and two branches. Lọ́tílẹ̀kùn járe, àmọ̀ràn bí ní Ọ̀yọ́.
Olójú kòkòrò ọkùnrin ò bá ṣọ́ra, gbogbo ìgbà lẹ́fí ń ṣe tìbí.
Obìnrin ò gbọ́dọ̀ kọjá láìláìláì lẹ́ ń ṣe bẹ́ẹ̀ ṣe ń gbé dúdú lẹ́
Kí ló sọ pé ó fẹ́ sọ?
Yomi, I know you love me, but I need to understand if this relationship is going to lead to marriage.
ń gbé.
Ṣé mo pé mi kì í ṣọmọdé mọ́?
Boom boom, má worry now, mo ti sọ fún ẹ. Trust me now, èmi náà love ẹ, mo love ẹ dénúdénú ni. Máa fẹ́ ẹ níṣu lọ́kà, máa fẹ́ ẹ délédélé ni. Kò sí wàhálà rárá. O ò ní problem kankan sórí ètò wà nílé yẹn ni màá wá nǹkan tí màá ṣe sí i. Ṣó ti yẹ, kò lẹ́bí kò lára ń bí. Ẹ máa gbé sílé ń bẹ̀ mi àti àjọ gbé papọ̀ nínú ilé kan náà, máa rent ilé mi kí mi àtijọ́ máa jọ wà. Ìjọ tó bá ti rí mi lórí mi, tó tọ́ mo sọ fún ẹ yẹn, fọkàn ẹ balẹ̀.
Mo ti gbọ́ ọ.
Ìwọ bùn, ìwọ dùn, òun ò dùn. Aláwọ̀ dúdú kan lèmi àti ẹ, a máa tábà wọnú ara wa, ó máa ń dùn yàtọ̀. Wọ́n ti ń kò ń dùn náà bẹ́ẹ̀, kò dùn délẹ̀. Fọkàn ẹ balẹ̀, tó gbọ́.
Kò sí problem.
Ṣé ká máa lọ? Táyé
What's that?
ìgbà mi, ìyàwó mi yẹn lórí ọ̀kadà ń búrò.
Kí ni ẹ̀?
Ó ti dàbẹ̀ o, ẹ ọmọ tó máa ṣẹlẹ̀ kò bá ń bọ́lẹ̀ náà.
Bọ́lẹ̀ báwo ṣé à lọ síbi tá à ń lọ mọ́ ni?
Wo ẹ máa lọ létà, ṣáà kọ́kọ́ bọ́lẹ̀ náà, bọ́lẹ̀ bọ́lẹ̀ sẹ́ ló ṣe arábìnrin yìí. Bọ́lẹ̀ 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 bọ́lẹ̀, a máa ríra létà wo. Sílẹ̀kùn. Inú ilé lábàá ti bára wa lẹ́nu.
Ẹni ò bá mọ iye ohun tó ní á sọnù. Ẹni ò bá mọ iye ohun tó ní o á sọnù dandan. Ẹ dákun ẹ ṣayé jẹ́jẹ́ kẹ́ má padà wá jẹ mí torí ń tàwọn kan ṣe.
Kí ló ṣe? Hello? Kí ló ṣe ẹ́?
Ojú ń ro mi.
Ojú rẹ. Kí ló ń rẹ lójú?
Kò ń ṣojú ìró bẹ́ẹ̀ yẹn náà. I'm missing you already.
I miss it too. Kàn ṣe pé bóyá mò ń lọ mí ní padà wá náà. Mi ṣáà tí ìgbà call up letter mi dẹ̀ tí ì lọ bóyá mo ti ń lọ o.
Ọkàn mi kàn sọ fún mi pé wọn ò ní post ẹsẹ̀ kò ní.
Àwa ọkàn ẹ lè right, ọkàn ẹ tún lè wrong. Tó máa lọ post mi sí kankan.
Well, the earlier the better o. Bí a kà tètè ya fi tó mọ́ mi létí mọ́ mọ́ bí tó ti máa intervene.
It's okay. All right. Wọ́n làbọ̀ wá ṣe. Tó bá dẹ̀ gbé mi lọ outside Lagos, tó bá jẹ́ mi tó jìnnà jù. Ló wọ́n ṣe ń ṣe náà. I already deploy. You know what I'm saying?
Jẹ́ kí tí wọ́n bóyá pé ká lọ wá bá wọn sọ fún wọn kó máa gbé sí.
Come here, that's a boy. Don't worry.
Dá sí kìnnì. Tí n bá bá yín dá sí, ilẹ̀ Haúsá ni màá nìkan gbé lọ. Ó jẹ́ fi ẹ̀gbọ́n ẹ̀ sílẹ̀ kó face studies tiẹ̀.
But mommy, why you doing like this now? Ṣé ẹ fẹ́ sọ fún mi pé ẹ̀mọ orúfẹ́ tó wà láàrin màtẹ̀gbọ́n mi ni? Tẹ́ bá gbé ẹ̀gbọ́n mi lọ sí ilé àwọn sẹ́mọ̀ pé máa fall sick.
Kò sí problem rárá o, tó bá fall sick, má worry, má gbé ẹ lọ sí hospital. Ṣé òun dà láti sọ fún mi pé àwọn ìjọba tó ń post àwọn èèyàn lọ fún NYSC wọ́n mọ nǹkan tó ń ṣe àbí?
Hello? Yes? Hello? Who am I speaking to? What? What happened to my husband? Oh my God! Accident! Which hospital is it? Where is he? Okay, okay. Yes, I'm coming. I'm coming just now. Just hold on, I'm coming. Oh God, what is happening now? Oh, call me. Doctor, what happened to my husband? What is his condition?
Ta lọkọ ẹ? Mo ló ti wá, ta lọkọ ẹ?
Ah, but madam, you told me you were his wife.
Yomi, please. Yes, doctor, I'm his wife. I got a call that he had an accident and he was admitted to this hospital. They gave me the address.
If you don't leave this place now, what I will do to you, you will not like it to. Ta lọkọ ẹ, fornicator.
Yomi, what is all this false accusation? Please, please, doctor.
Madam, Please, wait for us outside.
What?
Eh? If we are done, we'll come and meet you. Huh?
Okay, doctor, please take care of him.
All right, no problem.
If you don't leave this place now, what I will do to you, you will not like it to.
Brother, ẹ ní láti relax, ṣé mo? Ẹ má pariwo. Ẹ má dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún condition yín báyìí, bó tiẹ̀ tún wà máa náà. Ẹ àjọ fún mi ní wonderful. Àmọ́ àwọn oògùn wọn ẹ ti fún wọn àbí? Ẹ ti fún wọn náà oògùn, okay. Injections ta ní kẹ́ fún wọn kọ́? Okay. Lọ organize oògùn wọn.
Lékeleke àtẹ̀yẹlẹ fífò fífò màá ná fi ń jọra wọn. Èrònú wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni oríṣiríṣi ló ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Tójú wa bí tẹnu gbọ́dọ̀ sọ. Ọ̀rọ̀ eléyìí gàlágà jù àṣírí ni àṣírí ni.
Dáhùn jọ, ó tó ẹwà, ó tó ẹwà. Dáhùn jọ.
Jẹ́ kí n lọ lọ àpò rẹ̀.
Kí ló ń ṣe yín báyìí tẹ́yìn méjèèjì ń ṣe bí ọmọdé?
Mo fẹ́ gba tó lọ́wọ́ ẹ̀ lẹ́yìn sàkàkiri rẹ̀.
Ṣé tó wẹ̀ kan ló wà nínú ilé? Lẹ ṣe ń léra yín kiri torí tó wẹ̀. Ṣé ẹyọ kan ló wà nínú ilé ni?
Ẹ má dá lérè lóhùn, èmi mo lo towel lọ́wọ́ ní bathroom. Ó dẹ̀ sọ pé òun fẹ́ lo towel, mo dẹ̀ sọ fún kó jẹ́ kí n ṣe tán ló fi ń drag towel mọ́ mi lọ́wọ́ mi.
Ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì ó tó fura sí.
Fura síbi tí báwo?
Lára, òwe ni mo kọ́kọ́ pe ọ̀rọ̀ yìí o, ṣùgbọ́n ó ti ń láró nínú o.
Ó ṣe sojú abẹ́ǹkù fún mi. I don't understand why you are beating about the bush.
Nǹkan tí mò ń try láti sọ fún ẹ ni pé àwọn ọmọ ẹ méjèèjì wọ́n ti ń hùwà bíi Sódómù àti Gòmórà o.
Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run ò ní bínú sáwọn ọmọ tètè mi, wọn ò ní hùwà tọ́lọ́run máa fi bínú sí wọn.
Ẹ ṣeun bàbá.
Ẹ ṣé bàbá.
Ẹ jọ̀ọ́ máa ṣe ọ̀rọ̀ tí àwọn ọmọlé wa ilẹ̀ ń bá màdámù sọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ ṣeun. Gbogbo ẹ̀dá tó bá fi tiẹ̀ lẹ̀ tí bá ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ni ó máa bá gbọ́ tiẹ̀ náà.
Àmín.
Ṣé bẹ́ẹ̀ fẹ́ kí ti màdámù ó bàjẹ́ ni? Tiyín náà ò ní bàjẹ́. Ha! Àríran wo lé wa
Ẹ jọ̀ọ́ bàbá, kí ló pè yín sí?
yìí? Kó má bàa bàjẹ́ ni. Ṣé rí ohun tí àgbàlagbà rí tójú rẹ̀, whatever the elderly man see that make his eye to gunkoto, when the small person see it, is going to die.
Bàbá, ẹ máa lọ.
Ọ̀yà bí amọ̀ ló ta mí.
Ẹ dẹ̀ lọ tara lórí àwọn tìyín.
Lára ní sùúrù.
Bẹ́ẹ̀ yẹn bá wá fẹ́ kó dáa fún yẹn.
Bàbá! Ẹ máa lọ.
Kọ́mọkùnrin méjì ó máa ṣe bí ẹ̀ sínú ilé, Ọlọ́run ṣàánú èèyàn. Lọ́mọ ti lè wa ìpayé rẹ o.
Lára fura o.
Mo ti gbọ́, màá mójútó wọn.
Mójútó wọn o. Èmi ti fẹ́ máa lọ.
O ò mú drink ẹ rárá.
À ó ṣe.
Tí mo tó fọ́ ni, so bẹ́ẹ̀ kọ́ bẹ̀rẹ̀ ni pé every girl I've dated from Sandra to Joke to Zainab was a hit. Still, no wife. Right now, olóṣó kí ni?
Oh, mi nẹ.
Olóṣó ti take over.
Àwa láìkàlà Ọlọ́run, honestly speaking.
Ọmọ ìwọ ni fọ́ sára ni. Mo fọ́.
Aláìlérò mi ti miss ẹ, honestly speaking.
Ọmọ kan.
Kí ni ẹ?
Mo ní less than 10 minutes.
Ah. Níbo ló ń lọ?
Mo lọ bí iṣẹ́ làwọn lànà. Mo ti gbàgbé ni. Tó bá yẹ kó mi sìn.
Ah, ah. No, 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 àlérè má gbé yẹn wá, mi lè gbà yẹn fún ẹ láyé. Ah, ah. For how long gbogbo ọjọ́ tí mo ti fi rí ẹ, for how long tí mo fi rí ẹ? Mo ti wá rí ẹ sọ wa pé o lọ láyé.
Mo ti wá bẹ̀rẹ̀ tó sọ fún mi.
Mo explain fún ẹ pé ọ̀gá mi ibi tí mo ti ń serve pé kò take me as a corper, ó treat me bíi pé normal staff ni mí ni. Tí mi ò bá report ní 15 minutes before 8 o'clock, wàhálà ni.
Story for the gods. Story for the gods. Lérè, you are not going anywhere. Lálẹ́ àjọ máa sùn pọ̀ ni.
Ṣùgbọ́n nǹkan tó máa ń dùn mí lọ́rọ̀ ẹ̀ ni mo sọ fún ẹ tẹ́lẹ̀ kí n tó wá pé tí n bá wà ọ́, máa bẹ́ ṣe é dalẹ́ o, máa dẹ̀ face nice boss padà sí station mi.
Wàláì ò lọ anywhere. But Lérè, no, like seriously. So o miss mi, ó ti dín pé òun time mi pé a fẹ́ ríra wa.
I miss you.
Then if you should miss me, o ní máa sọ fún mi pé ó fẹ́ máa lọ now. So o lè dúró dọ̀là nítorí mi.
Okay, listen, sorry, bye. You know I can't do anything for you.
Sure.
Okay, I'll wait.
Are you sure?
Come on, get out.
Try, that's why I love.
Let me job.
Ẹ dùn náà, kí ló máa ń ṣe lecturer fún ṣọ́kà sí mi ló pé òun kò máa dé class báyẹn ẹni test yìí ni nǹkan tí yóò prepare fún irú ìranù wo nìyẹn?
Ọ̀dẹ̀ ni ẹ, kí ni nǹkan tó wá ṣe ń school gangan? Ṣé ìwé náà kọ́ ló wá kà? So why tó ṣe prepare for exam yẹn or test?
Ìgbà tó yẹ pé ò ní jókòó nínú class, wàá máa gbá ló máa wá àwọn obìnrin kiri ṣoṣoṣoṣoṣoṣo, ó wá ń complain nísìnyí pé wọ́n ń ṣe test.
Ẹ wò ó, ṣe rí ẹ àwọn ní ìgbára báyìí la máa ń búra, kò séèyàn kan tó máa lọ bú ṣọ́ọ̀gù lẹ́rùn. Wẹ́wọ̀n nǹkan méjì lèmi mọ̀ tọkùnrin máa fi ń jayé ṣe rí lẹ́yìn ìgò tó wà wájú mi yìí, obìnrin tún ní next thing. So what are we talking of?
Ṣé nǹkan tó ṣe kò sórí ibi tẹ́dé nìyẹn?
Àjẹun kọ́ ni ò jẹ́ kí olóńgbò tajà o, bọ́ ṣe ń mọ́ràn wọn nìyẹn, stature mi nìyẹn.
Ṣetán, wọ́n ló máa wá kiri pé kò sínú class tó bá ń ṣe. Ṣetán, ṣo ṣàgbéṣẹ́ ọ̀rọ̀ tó fún ẹ báyìí.
That reminds me, lady tí mo rí ẹ pẹ̀lú ẹ̀ lánàá kọ́, how far?
Nǹkan ìṣòro kan tí mo ní pẹ̀lú ó ti lè jowú jù ẹ nà ó, kí ló dé tó ń ṣọ́ láìpẹ́ mi?
Now on one condition, promise me pé o ò ní disturb mi lóru, wá jẹ́ kí n sùn.
You can imagine. O tún fi mí sórí condition. Lérè, èmi máa ní.
Oh boy, gotta be at work tomorrow, huh?
So because of you are choosing your work over me.
And one other thing, I'll leave here by 5 a.m. tomorrow morning.
No problem.
Deal.
No problem. Deal.
Cool. You have it.
Deal. See.
All night for you, boy.
That's why you're my best brother, man.
Go. Yeah, fuck. But èwo ni o ti fẹ́ gbé kiri?
Jẹ́ ìgbé fúnra sanwó ẹ̀ lájà gbé jáde náà kó má di pé kiri.
Ẹ dúró náà, ṣé ẹ̀yin ò notice nǹkan kan ṣá? Ṣé ẹ rí pé bọ̀bọ̀ lérè yìí ó kàn fẹ́ ba ayé àbúrò ẹ̀ láàárín jẹ́ for nothing?
Ah ah, báyé ẹ̀jẹ̀ bíi ti bá o, kí ló fẹ́ fi báyé ẹ̀jẹ̀?
Ó fọ́ ni, ta ni ò mọ Lérè pẹ̀lú Láre inú ọgbà yìí? Bí ìgbín bá fà báyìí, ìkara wọn máa tẹ̀lé ni. Gbogbo wa dẹ̀ mọ̀ dájú pé géè làwọn méjèèjì máa jẹ́.
Ah ah, ọmọ Ádámù, géèbì ti bá o, ta ni o mọ̀ pé tẹ̀gbọ́n-tàbúrò làwọn méjèèjì nínú ọgbà yìí? Mi ò rò pé géè làwọn méjèèjì.
Mo máa ń sọ fún ẹ, mo ń ṣòro ọmọ yìí inú mẹ́ni ó mú ọmọ bó ṣe ń lọ rárá nígbà tó ṣe kò ṣẹ̀ dínú ọgbà ẹ̀dùn náà. Báwo ni ọmọ ìyá méjì, ọkùnrin sọkùnrin kọ̀dá máa tó máa sọ fún ẹ pé jẹ́ ká lọ spend night together?
Má dá wọn lóhùn, tí ò bá sí nǹkan kan láàárín wọn, what's the meaning of pé màá lọ spend night pẹ̀lú mi?
Like ó sú mi o.
Kò sígbà tí wọ́n ní di lesbian tí wọ́n gan fúnra ẹ̀ ò ní di gay.
Àdúrà tí gbogbo wa máa ń gbà náà ni wípé ká dàgbà ká dógbó. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn náà, ká iṣẹ́ tá a bá ń ṣe ká lè fi lé ọmọ wa lọ́wọ́. Ordinarily ó yẹ kí n mú wá bá yín lọ́fíìsì ni, but ó rẹ̀ mí díẹ̀. Mi ì dẹ̀ fẹ́ máa delay mọ́ any further. Mo sọ pé ẹ ti meet ẹ rí. That's my first son. Fún bachelor's ẹ̀, ó ṣe marketing. Ó wá fi biz admin ṣe masters. Mo dẹ̀ wò pé kò yẹ kí èèyàn ní ọkọ lé kó máa wá fọwọ́ kó mi. Béèyàn bá ṣe irú ẹ̀, wọ́n lè rò pé wèrè ni. Ìdí ẹ̀ nìyí tí mo ṣe decide wípé kó wá darapọ̀ mọ́ yín ní iléeṣẹ́ mi.
That's good. Inú àwa náà dùn láti wà níbí lónìí. In fact, it's a very good step. Téèyàn bá ti ń dé àwọn stage kan, àwọn ọmọ téèyàn bí náà, wọ́n ní láti máa mọṣẹ́ téèyàn ń ṣe. Ọlọ́run ò dẹ̀ ní ká ṣiṣẹ́ tí àní lè fi lọ́mọ lọ́wọ́. It's good. Àwa náà dẹ̀ ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú wọn. Ló bá di Monday tí wọ́n bá dé, a máa ní láti introduce wọn sáwọn other staff. Gbogbo document tó dẹ̀ yẹ kí wọ́n tún go through, kí wọ́n mọ̀ pẹ̀, a máa jẹ́ kí wọ́n mọ̀. So from there, àwọn náà mọ̀ bí iṣẹ́ wa ṣe bó ṣe ń lọ.
I'm not really a man of many words, but Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ìbájọ iṣẹ́ pọ̀ wá, Ọlọ́run á jẹ́ kó wá productive. One thing is, ó possible kí style tó yàtọ̀ sí ti mọ́mì, ṣe you know.
Ara bàbá ò yá.
For progress náà ni now. All right, welcome. Thank you, sir.
My pleasure, sir.
All right, ma. That's all. Okay.
Ọkọ mi, àti kékeré ni mi àti máa ń gbọ́ pé kékeré la ti ń pẹ̀ka àròkọ. Torí tó bá dàgbà tán, ó máa máa gbẹ̀bọ ni. Inú mi dùn wípé gbogbo first two steps tó yẹ kó take ní life ẹ̀, o ti take ẹ̀, o ti kàwé tán, oníṣẹ́ tó dáa lọ́wọ́. Àgbàlagbà náà ló wá ní tí ọmọdé bá tó lọ́kọ, ó máa ń lọ́kọ ni. Ọkọ mi, ẹyọ kan tó kù yìí, ó dẹ̀ ṣe kí a kò ṣe fún mi.
Which is?
Múyàwó wálé.
Mọ́mí, ṣé ìbágbépọ̀ mi ti sú yín ní as in, mímọ̀, ṣé fẹ́ lé mi lé?
Ọkọ mi, mi ò lè lé ẹ lé, ilé nílé ẹ.
I don't understand.
Nǹkan tí mo kàn feel ni wípé ó ti dàgbà tó, at least you should start your own family.
I should start my own family.
Yes.
All right. All right, you. Sherry, I really appreciate you. And I know it's not easy to be a single mother. I know it's very, very challenging, but I'm proud of you.
Thank you, darling.
Okay. Nǹkan tẹ́ fẹ́, máa ṣe. But kí n tó lè fún yín ní any answer sìn, mo láti kó bá àbúrò mi sọ̀rọ̀. So tí n bá ti bá àbúrò mi sọ̀rọ̀, nǹkan tá a bá conclude sí, á jẹ́ kẹ́ mọ̀. Ẹ máa sọ pé iye kan lábàá òun kò ju mẹ́ta lọ. Àlejò méjì lọ lọ́wọ́ yín. So I can't make any decision without my brother. Mọ́mí, tí n bá ti bá àbúrò mi sọ̀rọ̀, nǹkan tá a bá conclude sí, á jẹ́ kẹ́ mọ̀.
Mo ti gbọ́.
Thank you, Mom.
Tell her you are not ready for any marriage. Wo, jẹ́ kí n sọ fún ẹ, a kì í gbà kàtà lọ́wọ́ akétì. Bí kò ṣe sí ẹni tó lè gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ, kò sí obìnrin náà tó lè gbà ẹ́ lọ́wọ́ mi. I'm yours and you are mine forever. C'est fini. Don't but me. I've spoken and that's the final. You will go back and tell mom that you are not ready for any marriage. No, sọ fún mi now. Ṣé o fẹ́ kí obìnrin dàrin màtí ẹrú àbí? Kí feelings ta ní fúnra kó parí síbẹ̀? Kò jọ. Wàá lọ sọ fún mọ́mí pé o ready fún yẹn. Tó bá try ẹ̀, lérè, tó bá try anything stupid, outcome ò ní like ẹ̀.
But
Lékeleke àtẹ̀yẹlẹ fífò fífò màá ná fi ń jọra wọn. Ìrònú wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni oríṣiríṣi ló ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Tójú wa mi tẹnu gbọ́dọ̀ sọ, àmọ́ eléyìí gàlágà jù àṣírí ni, àṣírí ni.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Lere. Happy birthday to you. You are surprised, right?
As in, what's going on here?
Mo ti mọ̀ pé mo wà surprised. Because èmi gan mọ̀ fún ara mi pé you have a lot of things on your head. So lè má rántí pé èmi ní birthday. So ìkan tó jẹ́ kí n connive pẹ̀lú àwọn staff ẹ̀ nìyẹn pé a máa ń láti ṣe little surprise package fún ẹ. Àmọ́ lénìí tó wá ń ṣọjọ́ bí ẹ, mo gbàdúrà wípé wàá dàgbà, wàá lọ́lá mọ́lá, wàá lówó lówó, nínú owó nínú ọlá báyìí ló ti máa ṣe ilé ayé ẹ̀.
Thank you, brother.
And Ọlọ́run á tún wá fi ìfẹ́ mi àti ẹ̀ á tún wá jẹ́ kó máa pọ̀ sí ní orúkọ Jésù.
Àmín o.
Èmi náà wá fi lé lórí wípé gbogbo oore yín back to back ló máa jẹ́ látòrí owó, ọmọ, àlàáfíà, àìkú baálé ọ̀rọ̀, torí pé Ọlọ́run ti take over lórí ayé yín. So gbogbo oore tí ò tó yín lọ́wọ́ ní year, ó máa tẹ̀ yín lọ́wọ́ ní next year.
But yeah, no matter
Yes, so Pastor
And you see, I.
I'm sorry, excuse me.
Oh, thank you. I sit down, sit down, sit down, sit down.
Thank you.
I'm actually short of words. Because Engineer Bode, ìgbà tẹ́ pé mi pé mo ní meeting pẹ̀lú àwọn client wa kan, mo rò pé bí i okay, right, we have very urgent meeting kan ni. And even you. Ah, Mr. Soji, thank you so much. I really appreciate you. I really appreciate you. And sincerely, I won't lie to you guys. I'm sharing mi ò rántí pé ní birthday mi. And this is the reason why. Because last time no, mo pa phone mi. Because mo ṣe àwọn kankan mo feel pé mi fẹ́ kí anybody distract me and all that. Bí a torí yẹn wọ́n tẹ̀ tí wàá tí pè mí náà pé birthday and all that, but no, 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 this is wonderful. But ẹ ṣe yẹ o, ẹ involve àwọn staffs tó kù.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a fẹ́ kí ọ́fíìsì wa empty ni àkọ́ní ká organize nǹkan kékeré fún yín sir.
Ah, that's good enough. So, I'm actually right. I might to close. Then about to close. So my host everybody name Marilyn Katomalole. So we just have a very short, get together and all that. I really appreciate this. I must confess.
Happy birthday, sir.
Oh my God.
Sorry.
Thank you so much.
What is the meaning of this?
It's just a token of love from me to him.
Token of love?
Yeah.
No, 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 sọ fún mi. Ṣé ó sọ fún ẹ wípé òun ò ní owó tóun fẹ́ fi ra cake ni? Or èmi ò lówó tí máa fi ra cake fún? No, sọ fún mi now.
No, sir.
Ó fi ní animal effrontery tó fi walk in tó fi gbé cake wá. Sọ fún mi.
I just want to show some love.
What love?
I'm sorry, sir.
Sorry, Abi. Should be love ni. Because when I just... Can I have the cake? Can I see it? So wonderful.
Oh, yeah.
Nice cake. Wow, ibo lẹ ti ṣe ó fine o.
Lanre!
Nǹkan tó ní kó wá ṣe lọ́fíìsì nìyẹn. Out of love. Má face duty ẹ̀ kó máa sọ pé out of love kó máa wá from you to love lọ. Idiot.
I'm sorry. Please, I'm sorry. Please, ẹ jẹ́ kí everybody padà sẹ́nu iṣẹ́. Please. And engineer Bode.
Sir.
Ẹ jọ̀ọ́, coordinate everybody, please.
No problem, sir.
You can go back to your office, please.
Thank you, sir.
Larry, what is the meaning of all this rubbish? For crying out loud, stop me embarrassing you now. What was this?
Lere, please. Today is your day and I don't want to spoil your day. No, sọ fún mi. Kí ni rubbish tí baby yẹn ṣe now? Owó kí n máa gbé token of love. Kò ṣe sọ pé òun gba out of love wa. So bẹ́ẹ̀ ṣe máa jọ ń ṣe wọ́n lọ rádaràda ní ọ́fíìsì nìyẹn.
Ṣé o pé a kì í ṣọmọdé mọ́? Àwọn àkọ́kọ́ wà tó yẹ ká máa jùlẹ̀ at tábà tí ń jẹ́ àwọn certain age.
Gibberish.
Listen to me, ẹni tó embarrass yẹn sìn, ṣé o pé ìyàwó yẹn kọ́ ni? And this is an office for God's sake.
Who cares? Who cares about that? No, like tell me, who cares? The last time I checked, this is my mother's company.
So?
Ah, secretary mi wà. Àtúnjà àti bèrè mú wa. Kí ló ṣe é?
Kí ló ń pẹ́ ń gbé?
Àwí fún ni kó tó dání, àgbà ìjàkadì ni. Wọ́n dẹ̀ ní oògùn àkọsílẹ̀ kì í parọ́. Ìyẹn arọ tó bá gbọ́n. But arọ tí ẹ gọ́ díẹ̀ o. I told you not to present that cake to him when his brother was there. But you wouldn't listen to me. Àfàgòdìyàn àparò. Nítorí ẹ wá lóyún yẹn. Àdúgbò àjà ń pè ẹ́.
Wọ́n á wò sẹ́gbọ̀n tó ṣe.
Ń gbọ́ ẹ.
Sórí kéèkì tó lámọ̀ mi lójú yẹn kò dùn mí o. Nǹkan tó dùn mí gangan bẹ́ẹ̀ ni, ṣé àbúrò ò fẹ́ kí ẹ̀gbọ́n ẹ̀ kó má rè ni, àbí wọ́n fẹ́ fẹ́ra wọn ni, àbí mi ò dá tó lóbìnrin láti jẹ́ kó fẹ́ ni? I don't understand.
Kí ló kàn sí ẹ ń bẹ? Ṣé family wọn ni? Ṣé ẹ̀ ń jẹ́ sọ́ni nǹkan náà?
Mo kàn like ẹ ni, ṣé you can admire yẹn ni?
O like ìyànjú iṣẹ́ tiẹ̀ lọ àbí?
Marriage is important as well.
Marriage wá important. Kò láwọn alẹ́ o sọ pé marriage wá important. Àbí marriage à ń pè ẹ́?
Ìbúlé burúkú lè ṣe ìyàwó yìí.
Àwọn ń pè ẹ́.
Àwòkọ́ gbọ́n ni ó. Bond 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 bond. Àṣírí ni tẹ́nìkan ò mọ̀ ní. Èrò ọkàn yìí ẹ̀ ṣóhun náà ni. Àṣírí ni. Bond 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 bond. Àṣírí ni tẹ́nìkan ò mọ̀ ní. Èrò ọkàn yìí ẹ̀ ṣóhun náà ni. Àṣírí ni. Lékeleke àtẹ̀yẹlẹ fífò fífò màná fi ń jọra wọn. Èrònú wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Oríṣiríṣi ló ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Tójú wa bí tẹnu gbọ́dọ̀ sọ. Àmọ́ eléyìí gàlágà ju àṣírí ni. Àṣírí ni. Bond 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 bond. Àṣírí ni. Àṣírí ni. Tẹ́nìkan ò mọ̀ ní. Tí wọ́n mọ̀ ní. Èrò ọkàn yìí. Ó sọ lágbọ́n kọ́. Náà ni. Ó sọ lágbọ́n kọ́. Àṣírí ni. Ọdẹ tó bá mọ ìsàdẹ tètè tó bá dẹ́sà ejò àmọ́ pọ́hùn kọ̀ọ̀kan láyè yọ. Atẹ́gùn tó fẹ́ náà jó òun náà ló fẹ́ yẹ fún dànù tí ò jẹ́ kọ́ mọ́ rọ̀gùn rí ṣẹ́ṣe. Ọ̀rọ̀ yìí má ta kókó bẹ́ẹ̀ ló ń sọ lọ́gbọ̀n mi kọ́. Àmọ́ ká máa bá ń bọ̀ ó di ìgbẹ̀yìn ká tó mọ̀ èrò ọkàn yìí àṣírí ni. Bond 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 bond. Àṣírí ni. Àṣírí ni. Tẹ́nìkan ò mọ̀ ní. Tí ò gbọ́dọ̀ tó. Èrò ọkàn yìí ṣóhun náà ni. Bẹ́ẹ̀ ni. Àṣírí ni. Àṣírí ni. Kò dákẹ́ ìmọ̀ràn tán láyé kókó mi máa ń gbó. Àmọ́ ìwé léyìí ṣòbójúmu ẹ sọ fún wọn kan máa máa bá yẹ jẹ́ o. Kàtìkàtì kò ṣe é gbọ́ sétí yọ ká máa bá
Sorry, sorry.
Ẹ ṣe ọkú,
bọ̀ bọ́n.
Ẹ wá pa.
ẹ ṣe ó wà pa. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín ni sà.
I'm down lóhùn, down lóhùn.
Ẹ jọ̀ọ́, ṣó possible kí n mọ̀ wẹ̀ like kíákíá, bóyá bí one week?
Possible, ó depend mind yín. As in, bẹ́ẹ̀ báyìí fọkàn sísí, ẹ máa mọ̀ ọ́ rẹ̀. Ó ti yín. Àwọn tí wọ́n ti ẹ̀ ṣe kí ni gan tẹ́ pé láàárín ọjọ́ 3 mo ti kọ́ wọn, wọ́n máa mọ̀. Ó depend mind yín.
Okay. Ó wù mí kí n mọ̀ wẹ̀ ni.
Ẹ má ọ̀rẹ́ máa mọ̀ ọ́ rẹ̀. Bí tẹ́lẹ̀ ṣe ń free boy.
Ẹ má bínú, ṣe bí ẹ ṣe gan ni.
Ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́. But àsìkò tẹ́ dé yẹn, ó yẹ kẹ́ ti pè kán náà àtàwọn inú omi yẹn.
Ẹ má bínú, mo rò pé kò ń ṣe nǹkan tó lé, mo rò pé tàwa kàn ti wọ ọbẹ̀ ìṣẹ́jú ni.
Màá ti dá yín lóhùn, màá ti kọ́ yín. Ah, ó ti kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ìgbàlẹ̀ máa wá ń sìn kí n kọ́ yín.
Ẹ má wọrí, ọlá màá wá.
Àṣírí ni.
Èmi lè máa bá yín kẹ́ wá pẹ̀lú omi ni.
Ẹ ṣe gan.
Bọ́n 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 bọ́n. Àṣírí ni. Àṣírí ni. Tẹ́nìkan ò mọ̀. Kò má gbọ́dọ̀ tú láyé. Èrò ọkàn yìí. Ṣóun náà ni. Ṣóun náà ni ọ́. Àṣírí ni. Àṣírí. Àṣírí ni ọ́.
Ah!
Àṣírí ni.
Ọmọ nà mọ̀ pa, èmi gan mọ̀ pé mo dùn. Anyway, kò jẹ́ gbádùn lobìnrin fi ń gbà falẹ̀. Èmi gan ò ní jẹ́ kó gbádùn pẹ̀lú àwọn ìmúra móríyá tí mò ń mú yìí. Hey! Lérè, I so much love that boy. Ọlọ́run, èmi gan farabalẹ̀ fi sùúrù tẹ́ lọ́rùn. Ọ̀rẹ́, àbí kí ló ní mo wí?
Ah ah, baby. Ọkùnrin tó bá rí ẹ tó bá gbójú kúrò dá mi sì kàn ṣe lórí.
Gbà bẹ́ẹ̀.
Ń ọmọ ẹ̀ rí bẹ́ẹ̀ ni.
Hey!
Babe, your head dey there, you are on point.
Hey! Egwu eji akpa nwa adúgbò nwa ọdúgbò ajé boys wo lálẹ́ yìí wá tẹ̀ sójú wọn, alẹ́ yìí wá fẹ́ kú lálẹ́ yìí.
Kò dákẹ́ ìmọ̀ràn tán láyé púpọ̀ mi máa ń gbó. Àmọ́ ìwé léyìí ṣòbójúmu ẹ sọ fún wọn kan máa máa bá yẹ jẹ́ o. Kàtìkàtì kò ṣe é gbọ́ sétí yọ ká máa bá bọ̀ bọ́n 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 àṣírí ni. Bọ́n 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 Àṣírí ni àṣírí tẹ́nìkan ò mọ̀ kò má gbọ́dọ̀ tú láyé. Èrò ọkàn yìí ṣóun náà ni ṣóun náà ni ọ̀. Àṣírí ni àṣírí àṣírí ni ọ̀ àṣírí ni.
Hi. Ṣé wàá okay? Bọ̀ kí ló dé tó jẹ́ gbogbo nǹkan tó wà níbí ilẹ̀kùn ń lò? Ṣé ẹ ti mọ̀ ń pa àwọn equipment tipẹ́tipẹ́ ni?
Lere, what's going on there?
Nothing, I'm okay.
Madam, iṣẹ́ tó kẹ́ ń tẹ́ ṣe wá sí ìbàlẹ̀ lẹ́yìn.
No, I mean, mo kàn ń. No, excuse me. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ kọ́ mi bó ṣe ń lo eléyìí.
So what?
Mummy, ó dà pé ẹ understand nǹkan tí mo.
Madam, báwo lẹ ń ṣe bí pest báyìí náà?
Oh, Lanre.
Bond, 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 bond. Àṣírí ni tẹ́nìkan ò mọ̀ ní èrò ọkàn yìí ẹ̀ ṣóun
Lere, if this is what's going to be happening here, you need to stop coming here.
Àṣírí ni. Lékeleke àtẹ̀yẹlẹ fífò fífò
Why is she disturbing you?
Am I supposed to know?
èrònú wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni oríṣiríṣi ló ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run tójú wa bí tẹnu gbọ́dọ̀ sọ àmọ́ eléyìí gàlágà
Susie, let them be. Malembi Malu, you understand?
Okay, no problem.
jù àṣírí ni àṣírí ni.
It's all right.
Bond, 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 bond. Àṣírí ni.
My wonderful husband, please, I can never cheat on you. I cannot imagine cheating on you. Please trust me.
Okay, all right.
Please, honey, please, just look at me. I'm telling you, as long as I have your name and I live in this house, I can never cheat on you. God should kill me if I do anything like that. That day, I was so tired. It was traffic everywhere, so I just took the motorcycle. That is all.
Catherine, tell me, what exactly are you driving at? Because I'm tired of it, all this, your balderdash. I'm tired.
See what my father gave me. My daddy got me a job in an oil company so that I will not be sitting at home and just wasting my time and feeling alone. You know, I sit here whole day, nothing to do.
So your dad now feels I'm not man enough to take care of you. So he gave you a job, right?
No.
That I'm not man enough. You that you have not started working and you started sleeping with all the men in town. By the time you start to work, you'll be an embodiment of harlotry. No, harlotry.
Yomi, please, I'm not cheating on you. I'm not doing anything wrong. Please. And this, you know how much my father had to put the effort to get this job for me. And you are telling me I should not do it. Tell me, please help me. Help me in this.
Okay, so you will choose between myself and your father. That's what I'm saying. Invariably, I'm trying to tell you that it's either you leave this job or you leave my house. Kaya ticket. Make up. I make up same time. Wakati.
I don't understand. मेरे पापा ने मुझे जॉब दिलाई और एक तरफ मेरा हस्बैंड मुझे जॉब नहीं करने देता। मुझे समझ नहीं आ रहा मैं क्या करूं। Hello, that is me. I don't know how to tell you this, but I'm really upset. I don't know what to do with my life. I'm not the one who's controlling it anymore. Okay, you remember the job that you got for me?
I was so excited about it, and I know how much you did to get that job for me. I told Yomi about it. Yes. And you cannot imagine what he said. I should choose between my job, my career, or him. He's telling me I should destroy my own family to get this job. I have to choose between my husband, the love of my life, and a job that you got for me. No, you have to help me, please. I don't know what to do. I'm so frustrated with this. अच्छा, आपको लगता है कि मुझे वो जॉब कर लेनी चाहिए और मुझे अपने हस्बैंड को छोड़ देना चाहिए? No, I don't know what to do, please. This is my married life I'm talking about. Yes. I just don't know. I don't know. Oh, okay, Daddy, I think somebody is here. I think Yomi is back. Okay, I'll call you back later, huh? No, I'll call you back later. Please don't call me. I'll call you. All right. Okay, Daddy, bye. Wait for my call, huh?
Lanre, I don't understand this. I mean, kò pè mí kí n máa bọ̀, mo dẹ̀ sáré bọ̀, mo dédé sọ ní kí n máa jẹun. Kó tó bá fẹ́ sọ ni kò sọ, kó jẹ́ kí n gbọ́.
Ṣọlá, but at least èmi mo pè wá síbí báyìí now. Wá tiẹ̀ jẹ nǹkan tí mo fi bó tiẹ̀ ní wá jẹ anything, at least ó yẹ kó lè jẹ meat pie now.
Lanre, ebi ò pa mí. Anyway, tó bá yẹn sí, ṣé tí n bá ṣàjẹ́ o máa sọ nǹkan tó fẹ́ sọ fún mi?
Sure.
Ìwọ náà máa jẹ́ ń bẹ̀ o. Ah, ah, irú oúnjẹ òṣìwò lélẹ̀, irú what kind of rubbish is this? Wo ó yẹ kó sún ìtì, wo ó fi ring sínú inú meat, ó yẹ kó sún ìtì tó sì ra meat pie. Ṣé ń try láti poison ẹni àbọ̀ ó fẹ́ poison ẹ̀?
Babe, calm down, calm down. Should anybody will poison everybody? This is a special gift from a special man. I love you so much. Will you marry me?
Oh, Lanre, don't take this the wrong way. I mean, are you sure? I mean, are you really sure you want?
Yes, I am 100% sure. As in, I'm not a kid anymore. I'm not getting any younger. And I know what I want for myself. I want you to be the mother of my children.
Of course. Yes. Yes.
Thank you so much.
I'll marry you.
Babe, I love you so much. Let's cheers to our new union.
I know.
Babe, you don't know how much I love you.
I love you too, darling.
Ṣọlá mi ọ̀wọ́n. Nǹkan tó ń ṣe fún mi yóò dáa o. Ṣé ìwọ ò mọ̀ pé tí òjò bá ń pa nǹkan ìfẹ́ kò dáa? I couldn't concentrate on my studies. Babe, I need you here. Are you tired of my love? Then, kí ló dé tó wá ń dà mí nù bí omi ẹ̀gbin? Kí ni nǹkan tá à ń jẹ lẹ́nu tí ò kùnà? Ṣé ìwọ ò mọ̀ wípé inú ilé ìfẹ́ tó fi mí sí, òrùlé ẹ̀ ti ṣí dànù?
Kò pẹ́ kò jìnnà, òjò fẹ́rẹ̀ bẹ̀rẹ̀ sí ni máa rọ̀ lé mi lórí. Kí lòjò fẹ́ dá fún báyìí? Òtútù ìfẹ́ bẹ̀rẹ̀ sí ni máa mú mi gidi gan. Babe, I need you to cover me with the garment of love. Are you sure? I love you, dearie.
Bond, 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 bond. Àṣírí ni tẹ́nìkan ò mọ̀ ní èrò ọkàn yìí ẹ̀ ṣóhun náà ni àṣírí ni.
Oh. And mo yìí máa pè é. Yeah, èmi náà rò pé bí a tún bá tẹ̀ ṣe díẹ̀ kí n pè é ni. No, mo ń drive lọ́wọ́ ni. All right then. Baby, I'll talk to you later, okay? Oh, yes. Èmi gan, okay, well, tí máa ti drop sí àmà pò wọ́n. All right, baby. I love you. And don't do what you won't tell me you did. And don't do what you won't be proud of. Is that okay? Oh, yeah. Okay. Jẹ́ kí n drop sí màá pò wọ́n. All right. For sure.
Ẹ jọ̀ọ́ bá mi roll down. Ẹ káàsán.
Káàsán.
Ṣé rántí mi?
Mo sọ̀rọ̀, mi ò rò pé mo mojú yìí.
The other time ní swimming pool, then a tún ti pàdé ní gym náà.
Oh, yeah. Mo rántí ojú yẹn.
Ṣé wà okay?
Tẹ́ ẹ bẹ́ sódò ní pool tẹ́ ẹ mọ̀ sóyún. Ọlọ́run jẹ́ ká rí ọjọ́ yẹn. Ṣé wàá okay?
Yeah, I'm good.
Oh, that's
Ṣé basically, ó ní nǹkan tó important tí mo fẹ́ bá yín sọ. But mo kàn notice pé every time tí bá ti fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ fẹ́ fún mi ní audience.
Aunty, ṣe rí tí mo park síbi kò ṣe torí nǹkan mi. Mo fẹ́ make call and the call is very very important. Ṣùgbọ́n tó lọ́ mo bẹ̀rẹ̀ jọ ẹjọ́ jọ ẹ fún mi time ẹ jọ.
Yeah, ṣe rí, kò ń ṣe pé bóyá nǹkan tí mo fẹ́ sọ fún yín bóyá kíní, but ẹ mo actually mo really fẹ́ ká jọ jókòó.
Ṣe lè go straight to the point or ẹ mọ̀ kan mo busy sí i, ṣé ká sọ̀rọ̀ later? Tí má sọ lẹ́sìn bá jẹ́ kẹ́ mọ̀. Ṣe tí má wà lẹ́sìn bá jẹ́ kẹ́ mọ̀.
Inú nǹkan tó ṣẹlẹ̀ ṣe mo ọkọ ẹni ṣe rí, mo fẹ́ ká jókòó ká ọkọ
Bond, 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 bond.
ó sì wo leléyìí náà, àbí irú disgrace wo leléyìí? Every time tí mo fẹ́ bá sọ àpò ṣe ní àwọn ẹjọ́ ẹ̀kọ́ ṣùgbọ́n n tó dé ló ní kó wá wú òun.
Ìsàdẹ̀ tètè tó bá dẹ́ta ejò àmọ́ kóhun kọ̀ọ̀kan láyè yọ.
Rubbish. Ẹjọ́ ẹ̀kọ́ rubbish.
Atẹ́gùn tó fẹ́ náà tó òun náà ló fẹ́ yẹ fún dànù tí ò jẹ́ kọ́ mọ́ ogun rí ṣẹ́ṣe. Ọ̀rọ̀ yìí má ta kókó bẹ́ẹ̀ ló ń sọ lọ́gbọ̀n mi kọ́ àmọ́ ká máa bá ń bọ̀ ó di ìgbẹ̀yìn ká tó mọ èrò ọkàn yìí.
Let me try. Late I do solution for everyone myself I'm telling. Yeah, for real. Ṣé mo pé kò ṣe mí o. Yeah, and tí mi ò bá sọ fún ẹ lálẹ́ yìí, a jẹ́ pé ọ̀ burúkú ni mi. Mo ti sọ fún ẹ pé mo fẹ́ commit àwọn èèyàn mi. Mo ti sọ sí máa sọ́tọ̀ mi 20 or 20 billion times. But tí máa ti mention ẹ pé àwọn èèyàn mi fẹ́ meet ẹ, àwọn èèyàn mi fẹ́ mọ̀ ẹ, mọ̀mísí mi fẹ́ mọ̀ ẹ, I know that. Jẹ́ mú ẹ lọlé, I know that. Wà á kọ́ máa yí mi, wà á máa yí mi, wà á máa yí mi. And I make up my mind that after tonight, I won't say it again. Yeah.
Okay, má bínú.
Then anything bá ṣẹlẹ̀, wàá mọ̀ pé ọwọ́ ẹ̀ ló fi fà.
Ṣé wàá rí bó ṣe tí wàá sọ yìí o, tó tí wàá sọ pé lẹ́yìn alẹ́ òní sọ fún mi mọ́ yẹn, ah, èmi gan á make sure wípé mo tẹ̀lé ẹ lọ sílé yín.
I see.
Yeah, I come with you.
Yes!
You know I love you.
I love it too, baby. Darling.
Wo Suzy, má pariwo lé mi o, nǹkan tó bá ṣẹlẹ̀ gan-an ni kò sọ fún mi.
Ah, Àǹtí Láìdé, Àǹtí Láìdé, ẹ need láti rí bí àwọn boys ṣe insult mi. Ẹ need láti wà ń bẹ̀. Wọ́n ti dọ̀tí mi jù. Ẹ ní láti rí bọ́n ṣe sọ ojú mi di mop tó fi nu gbogbo ilẹ̀. Wọ́n reduce me to nothing. Insult yìí ti pọ̀ jù now. As a matter of fact, àǹtí ló tún pè mí.
Suzy, má bínú. Ṣé o mọ̀ pé ẹni tó bá fẹ́ joyin inú àpáta kò ní wọ ẹnu àkè.
Ẹgbẹ́ ẹjọ́ nítorí Ọlọ́run, àlàáfíà fòyín inú àpáta àtẹnu àkẹyìn tẹ̀ ń sọ yẹn. Ṣé nǹkan tá à ń sọ ni ṣe fẹ́ gbọ́? Ṣé níbi tí mo bá dé yìí, ibẹ̀ ló ń pè ní kíni full stop. Mi ì lè ṣe jura mi lọ. Mi ì lè ṣe jura mi lọ, ṣẹgbọ́. Ṣé ní ẹjẹ́ ìsọ̀kan fún yín? Ẹ bá lọ máa wò mí bí gbọ́ bóyá mi ì lórí ọkọ o. Èmi ni mi ò tí ì ráyè. Báwo lẹ ṣe fẹ́ sí? Ẹ sọ fún mi, ta ni ò wá bí? Dọlápọ̀ ń dé bí? Oscar wá bí? Ẹ ta ni ẹlẹ́wọ̀n ọ̀là kí ló dé wọ́n ti fẹ́ pa mí? Ṣé ẹ má mọ̀ jí cameraman? Lónìí, òun kan dé bí? Èmi ni mi ì tí ì ráyè. Ẹ wo, ẹ jẹ́ kó máa bó sí wọn tó ń ṣe yẹn, ẹ jẹ́ kó máa bá lọ. Tí jìyà ẹ̀ bá dé, àwọn nìkan á dá máa ràn. Ẹ wo, tó bá tú àsìkò, Ọlọ́run á pèsè ọkọ alálùbáríkà fún mi. Sure.
Wo, jẹ́ kí n advice àbúrò mi. Maybe you should go and slim down. Kò dẹ̀ stop ẹ̀.
Àǹtí Láìdé, kí lẹ sọ́ọ̀sì?
Mo ní kó slim down.
Ó yẹ wá máa lọ. Ó yẹ wá máa lọ.
Wọ́n tiẹ̀ ni mò ń sọ fún ẹ.
Ẹ ṣe, ẹ ṣe.
Ọ̀kúkú lórí ọkọ ẹ tí ò lórí ọkọ bẹ́ẹ̀ tó wáyé asán ni. Wọ́n ló mọ̀.
Ẹ̀yin lẹ máa ṣe sọ fún mi, ìranù, àbàṣà, ìlórí ọkọ níbi tó ti ń kó mi jẹ. Wọ́n ti ẹ̀mí síbi kó mi jẹ mọ́ báyìí. Ìwà àkàrà lọ fi gbọ́ mi mu. Ṣíọ, wàhálà tí yín nìyẹn, kó tó bá mo lè fẹnu mi jẹ, kó tó bá mo lè fẹnu mi mu, èmi mo lára mi.
Ẹlẹ́dàá mi, èwo ni kí n ṣe? Ṣé kí n sọ̀rọ̀ ìyàwó mi fún Lérè ni? No, tí n bá sọ fún nísìnyí, mi ò mọ nǹkan tó máa sọ. I know you won't agree. Because I love her so much.
Ọ̀rọ̀ gidi kan ò lè jáde láti ẹnu ìbọn ẹ̀. No. I will keep it to myself. Mi ò wá lè jẹ́ kẹ́nìkan da òkúta sí gàrí èmi àti Bímpé. I love this girl. I love her like Kilode. And nothing can stop me from loving her. Sure.
Bond, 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 bond. Àṣírí ni tẹ́nìkan ò mọ̀ ní.
Ẹ ǹlẹ́, ẹ̀yin níyàwó wa àbí?
Èrò ọkàn yìí ẹ̀ ṣóhun náà ní.
Lágbára Ọlọ́run, ẹ ti wọlé ọlá, ẹ ti wọlé ọlá. Ẹ sẹ́rí màmá wa nínú ilé yìí tó bí ọkọ yín, ìyá gidi ni.
Àṣírí.
Gbogbo tẹ bá fẹ́ tẹ wá lẹ́mi tẹ wò yìí, èmi ni gbogbo nǹkan nínú ilé yìí. Bó ṣe dá bó ṣe ìdáná ni o, pé wọ́n fọ mọ́tò ni o, wọ́n ṣe gbogbo ẹ̀ àǹdíwá. Ẹ bàbá. Ìyàwó ẹ̀kọ́ yà yà mẹ́ ẹ aláìwò very fast.
Kí ló lè ṣe?
Ṣọlá.
Papa.
Ìkọ́ mi.
Ṣé ti abẹ́rẹ́?
Ṣọlá.
Mo ti àfẹ́.
What are you doing here?
I'm sorry.
Sorry, sorry.
Sorry about that. She's not Shola. And meet Bimpe. Yeah, your brother's wife to be.
Bímpé.
Your sister-in-law.
This is Ṣọlá, my fiance, my heart, my love.
No, come on. Ah, Bimpe. Bimpe meet àbúrò mi. Yeah, and she's not Shola.
Lérè, you are joking.
She's
Ṣọlá. Lérè. Ṣọlá girlfriend yìí nìyẹn náà.
Ṣé o ti embarrass ọmọ yẹn sìn? Ojú tí ń tí ojú mi ń lọ.
Kí ló ń sọ?
And Bimpe,
Come back here, kí ló ń sọ Ṣọlá? Mo sọ fún ẹ pé.
ṣó wàá kè? Ṣó pé kò fún mi lọ yẹn?
Lérè, I can't let her go for any reason. She's the lady I love and I will never let her go for you. Mi ò lè filẹ̀ fún tọ́mọ sọ fún yẹn. Ẹ máa imagine.
Mọ́mì, mọ́mì. Ṣé mo tọ́ mo ṣe ń sìn? Mo mú girlfriend mi wálé.
Ọmọ yín dẹ̀ lọ embarrass ọmọ yẹn. Ó ń pè lórúkọ mi pọ̀ mọ́ rí. Ọmọ ọ̀dẹ̀ mọ́ for no way.
Girlfriend mi ni kò ṣe girlfriend. That is Ṣọlá ọmọ Hasan, not your girlfriend.
Are you okay? What's all this now?
Okay, ìwọ ni kò béèrè yóò wá.
Will you shut up?
Ṣẹ́gun ẹ̀ ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ah, I see. Igbó tó yọ ọmọ yẹn tí ń affect ẹ.
Bóyá mi mò ń mú gbó, bóyá wọ́n ló mú gbó.
Will you shut up?
Mom, ẹ wo, ìkan tó máa gbà ló máa gbà. Tó bá wá jẹ́ kó máa mú kú wa ni, I don't care. All I know is that I can never let her go for, not for even not for Lele, not for anybody. I love her and she's my life. That's
Come back here! Come back here!
I will never let her go.
Ẹ máa gbà mí kẹ́. Ṣé torí obìnrin lọ ṣe ro kúrò ẹ̀gbọ́n ẹ̀ báyìí?
Okay, darling.
Yes, darling.
I love you so very much.
I love you too.
Ìfẹ́ ń pa mí bí ọtí ni. Sí ìfẹ́ wa tí ò ní tí, tí ò ní ṣá títí láéláé.
Yomi, darling. I also love you to the end of my life.
Wo, Bímpé máa fẹ́ parí. Ta ni ẹ? Kó láì kó máa disturb nǹkan tó máa ń dùn ṣá.
Nìṣó, nìṣó, nìṣó. Òrèǹtẹ́, ṣé òun ni? Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́.
Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn ni Yọ̀mí tó fún ọmọ mi Òrèǹtẹ́ lóyún?
No, question méjì lè bèrè nsìn. One is sensible, the other one is very stupid. Yomi lèmi ń jẹ́ tó fún ọmọ olóyún kò yé mi, bóyá ìṣíléwọ̀.
Òyìnbó lẹ̀ ń sọ, mi ì gbọ́.
Bóyá ìgbà ìṣíléwọ̀ ni.
Ó gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ torí Yomi tèmi bá eléyìí sùn, that's not possible.
Bẹ́ẹ̀ni ọ̀dákẹ́ kó gbá lẹ́nu ẹ̀, ọmọ ti tèmi ló sọ pé eléyìí wọ́n náà dà ó ní kí ni ẹ́, jẹ́ kí n sọ fún ẹ. Yọ̀mí ló fún ọmọ mi lóyún títorí ọmọ mi ò kí ń ṣe ọmọ kékeré o, ó kàn ń wò bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, òun ló fún ọmọ mi lóyún, bóyá kò sún tàbí kò dìde pátápátá, bẹ́ẹ̀ ni mo sọ, torí pé kí ni Yọ̀mí ló fún ọmọ mi lóyún, ọmọ mi dẹ̀ ti débi tó máa máa gbé, bẹ́ẹ̀ ni.
Ń gbọ́ Yomi, ìwọ fún kinní yìí lóyún.
Ìwọ náà gbọ́ question tó béèrè yẹn. Yomi èèyàn kìíní yìí, Yomi á fún kìíní lóyún, ṣé ẹ possible? Me.
Bọ̀dá Yọ̀mí, ẹ sì rọra, kí ló ń ṣe yín? Ẹ sì wá ń parọ́. Ẹ sọ̀rọ̀ ìtòrò tán lẹ̀. Ẹ̀yin lẹ fún lóyún sípò àṣebìsì, ẹ wá sọ pé ẹ̀yin kan ó dá, ẹ̀yin lẹ fẹ́ mi lóyún o, torí nígbà tẹ́ ẹ̀rùn mi tẹ́ tì mí wọlé, tẹ́ mọ̀ mi mọ́ orí yẹ́lò sí ayin, tẹ́ mọ̀ ṣe sùtì o, ọ̀ní o, ẹ mọ̀ gbà náà mọ̀ ó wá dọ̀rọ̀ lóyún dé tẹ́ wá fẹ́ mọ̀ yẹ́rí ẹ rò rí jẹ́ ẹ. Báyìí kọlẹ̀ fún mi, ẹ̀yin lẹ lóyún inú mi o, ẹ̀yin lẹ fún mi ní oyún, ṣe ti gbọ́, ẹ̀yin gangan lẹ fún mi lóyún.
Yomi, báwo ni ọmọ yìí ṣe mọ̀ pé yellow chair ló wà nínú room ẹ̀? And besides, mo máa ń like ẹ lórí chair.
Àní kò yé mi ní, kò yé mi Ọlọ́run.
I hate myself.
Ah, please.
Yomi, ìwọ fún kíní yìí lóyún.
No, kò rí bẹ́ẹ̀.
Ó fún kíní yìí lóyún.
Àní.
Don't you ever, ever in your life call my number again. Ṣó ti gbà mí?
Ah,
Ṣé o gbà mí?
Kò tí ẹ̀ ní pé nọ́mbà rẹ mọ́.
sí wo jọ torí lọ má lọ.
Pé nọ́mbà ìgèrè.
Please don't go, please don't go.
I hate you.
Ẹ má lọ náà.
I hate you!
Jọ jọ.
Useless idiot.
Ah ah, má.
Láyọ̀ o, ilé ti di ilé ọmọ mi. Máa lọ bo.
Ó yẹ wá máa lọ.
Lọ bo, jẹ́ kí n sọ fún ẹ. Ní lọmọ mi ò máa gbé torí pé kí ni mo ti pinnu. Ìpín ọkùnrin kọkùnrin tó bá ti fún ọmọ mi lóyún, òré ń tẹ̀mí yìí tó bá ti fún lóyún máa fẹ́ ni. Tó bá dẹ̀ ti fẹ́, ó fẹ́ mi pẹ̀lú ẹ̀pọ̀ ní máa bọ̀ ní òré tẹ́ ìdí kalẹ̀ sí. Ọtí dọ́bì ọmọ gbé. Bẹ́ẹ̀ ni, ní ìní ọmọ gbé.
Ilé
Mo ní kó má ṣe, kò ṣe. Ẹni tó bá ṣe nǹkan téèyàn ò ṣe rí, ojú ẹ̀ máa rí nǹkan téèyàn kó rí ni. Mo sọ fún ẹ pé kò ṣe ní ojú ayé mi ló fi máa fẹ́ Ṣọlá. Tí ìbá ti fẹ́ Ṣọlá, kò sí ẹni tó lè fẹ́. Lẹ́nìí, ó máa fi ikú ṣe ìfàjẹ́.
Jẹ́ ẹlẹ́dàá mi ò ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́ o. Èmi ẹlẹ́dàá mi ṣàánú mi lọ́wọ́ ẹ̀rọ nǹkan táwọn ọmọ mi máa fi para wọn. Irú àlá burúkú wo lélẹ́yìí?
Ẹ wò mọ́mì, lóòótọ́ ìgbẹ́ni ní Ṣọlá, and mi ní fẹ́ kẹ́ bínú pé mo pẹ́ díẹ̀, má bínú mà. Sorry.
It's alright. The fact pé o tiẹ̀ kọ́kọ́ jẹ́ mi náà, ìyẹn gangan ló important jù. Jọ, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ǹjẹ́ o mọ̀ wípé tẹ̀gbọ́n-tàbúrò ni Lánrè àti Lérè, pé ọmọ ìyá kan náà ni wọ́n?
Ẹ wò mọ́mì, tí n bá ní mi mọ̀ pé ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, I'll be lying. Mo mọ̀ pé ẹ̀gbọ́n àtàbúrò làwọn méjèèjì. But ẹ ní láti gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ nínú school. Èmi rò pé tí n bá ṣe kínní pé mo máa help life wọn ni. Mo rò pé tí n bá, because àwọn èèyàn rò nínú school wípé bóyá àwọn méjèèjì jọ ní nǹkan papọ̀, àwọn èèyàn rò pé gay ni wọ́n. So I thought, okay, let me do this to change people's impression about them. And mi ti ẹ̀ mọ̀ pé bóyá ó máa turn out báyìí, mi ò mọ̀ pé ó máa di gbogbo nǹkan ẹ̀. And mommy, I did not do any of this for money. I did not. And I'm truly sorry. Ẹ jọ̀ọ́ mommy, ẹ má bínú sí mi. Ẹ má bínú mà. And kẹ̀dẹ̀ máa wá wo mommy, kò sí kankan nínú àwọn méjèèjì tó bá mi ní nǹkan kan pọ̀.
I will surprise you. Kẹ́mi, màá jọ ẹ́ ní ojú. I'm telling you the truth. Ṣorí nǹkan tó wà láwọn méjèèjì yẹn, èmi mo máa mọ̀. I'll make sure wípé mo find out. Nǹkan tó wà láàrin wọn gọgọgọ tẹ́yìn rò pé ẹ bóyá big deal ni ẹ̀ máa jẹ́ kó wọn kò ṣe big deal. Èmi mo máa find out nǹkan tó wà láàrin wọn yẹn, mo dẹ̀ máa mọ̀. In fact, I'm going to scatter it. Màá mọ̀, màá rí, màá wá rí pé mo ti wá rí òkè tó wá scatter ẹ̀.
Kò possible. And John torí tọ́nà, kí ni tiẹ̀ ń pẹ̀lú àwọn guys yìí? Lérè tó ń wò yẹn, after tó ṣe tán, ó tún wá sí láti service, ó ń wá sí bíbáyìí láti wá enjoy náà rẹ̀. Ṣó believe pé ṣeré-ṣeré ni?
Kẹ́mi, ṣo máa bet?
Yeah? Ṣé mo máa bet?
Yeah, because èmi àṣọ ẹ léni wípé mo máa mọ nǹkan tó wà lára àwọn guys yẹn. In fact, mo máa scatter nǹkan tó wà lára àwọn méjèèjì.
Ṣọlá, ọ̀rọ̀ yà bí mi. Ṣé mi máa bet?
Yeah.
No problem, tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, mo accept pẹ̀lú ẹ̀. Seriously?
Really?
Yeah.
Okay. Èló ló fẹ́ gbélé?
5,000.
What? 5,000.
Uh-huh.
Owó kí ni? Alright, 20K or no deal. Kò mi ò ṣe 5,000.
20K. No problem.
Yes.
Even my life, mo fi support ẹ̀.
Oh, so oh, serious? Okay, oh, believe pé mo lè ṣe àbí?
Mo dá òtẹ̀, o ò lè ever ṣe. O ò tẹ̀ lè rí ṣe ni. Kò ní kò possible. Kò possible ni. Ìwọ wo? Irú ẹ̀ náà ń sọ, ó fọ́ ni. Wọ́n sọ̀rọ̀ mi, ṣe ọlọ́rọ̀ mi tó máa sọ. O máa tẹ́.
Okay, o ti bet owó ń sìn, o ti bet life ẹ náà.
Mo ti bet now. Máa kó fún ẹ, má worry.
Kò ṣe pé kókó fi life ẹ ṣe nǹkan kan.
Babe, báwo ló ṣe ń ṣe báyìí now? Why are you doing like this for me?
No. Ọmọ pé mo ti sọ fún ẹ. Don't be in a rush, okay? Ah, kí ni yóò lè ṣẹlẹ̀? Èmi àti ẹ ò lè jọ ní nǹkan kan pọ̀. Ohun tí n bá meet àwọn parents, mo ti sọ fún ẹ, mo ti sọ yẹn fún ẹ tẹ́lẹ̀.
But Shola, what else do you want from me? I've given you all my love. Kí ló tún kù? Jọ bó tiẹ̀ jẹ́ nǹkan péré, jọ nítorí Ọlọ́run, bó jẹ́ nǹkan.
Má kánjú lábẹ́ ìgbóná o. Kó má bàa ju ẹ lẹ́nu. I mean, I'm all yours. I belong to you, you belong to me. Ìwọ ló ní mí. Èmi ni mo ní ẹ. Nǹkan tó ṣe máa jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́ ni.
Then just nǹkan péré jẹ́ kíkọ́ sílẹ̀ nǹkan jọ nítorí Ọlọ́run, please.
Oh. Okay.
Babe.
Okay. Mo ti gbọ́. But not today.
Ah.
Okay. Yes, I did the same thing pẹ̀lú Lérè. Ẹ jọ̀ọ́ máa mummy, I'm truly sorry. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Please find a place in your heart to forgive me. Ẹ jọ̀ọ́ máa torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ mà, mi ò ní fẹ́ kẹ́rí mi bí ọmọ burúkú àbí ẹni tó fẹ́ báyé àwọn ọmọ yín jẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run mà, ẹ dáríjì mi. And I think I have to take my leave now because fiancé mi ń dúró dè mí níta. Ẹ má bínú mà. Sorry.
Ẹ jọ̀ọ́, kí láyé yìí ń dà iná? Àbírú erékéré wo leléyìí? Láàárín ọmọ ìyá méjì torí Ọlọ́run.
Ẹ jẹun, ẹ jẹun kíá, ẹ jẹun kíá. Ẹ lérè tí wọ́n bá ti jẹun tán sìn, gbogbo abọ́ tó wà ní kíṣìn yẹn kó lọ fọ̀ fún mi. Láì gbé dájú yẹn ti dé gan, wọ́n ní mọ́tò wọn mú gbọ́.
Mr. Man, Mr. Man, wo bó ṣe ń wò.
Wáì tó máa ní kí n bọ́lẹ̀.
My friend, bọ́lẹ̀.
Kí ló ṣẹlẹ̀ náà?
Ìwọ àti ìyẹn ṣe business tán, owó wá délé tán, ó wá fẹ́ lọ gbọ́ owó yẹn, ó fẹ́ dá máa náà, ó fẹ́ kẹ́niyẹn mọ̀.
Èmi mi ò ń jogún ológun mọ́ògùn.
O bẹ́ẹ̀ ni wọ́n kọ́ ṣe business.
Bẹ́ẹ̀ ni náà.
Kò sí problem. Ṣe bí àwọn Yorùbá náà ló sọ pé ẹni tó bá ṣe tẹ́nìkan ò ṣe rí, ó di dandan kójú ẹ̀ kó ṣe kí ni, kó rí nǹkan tẹ́nìkan ò rí rí. Wò ó.
Ènìyàn níkà, àwọn fẹ́lẹ́ bonú, kò lè ká rí kan àṣebí. Ẹni tó jẹ́ wípé òun ló wá ń bẹ̀ mí, ló ń ṣe mí pẹ̀lẹ́, ló ń ṣe àwọn èpè ńláńlá nígbà tọkọ mi ṣaláìsí. Òun gangan ló wà nídìí ọ̀rọ̀ yìí. Wọ́n sọ fún mi, mi ò ní gbọ́. Wọ́n sọ fún mi gan, mi ò ní gbà. Àmọ́ lérè láàrin ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, mo fẹ́ kẹ́ mi sí ọwọ́ òsì, ẹ má fi jẹun. Ẹ wo ọ̀rẹ́ bàbá yín, amọ̀kùnṣèkà. Lérè láàrin ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, mo fẹ́ kẹ́ mi sí ọwọ́ òsì, ẹ má fi jẹun. Ẹ wo ọ̀rẹ́ bàbá yín, amọ̀kùnṣèkà, tó wá wá ń sìn, tó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wá. Tó yẹ pé dádì yín, mo wà wíẹ̀ nígbà tí wọ́n ń fún wọn ní owó yẹn tí wọ́n fi ṣe business. Àwítán owó wá dé, wọ́n ní pé obìnrin lásán lásán, obìnrin ló kó sínú òun lòun fi pa bàbá yín. Ó ṣe wà ń bẹ̀ mí, ó ní pé ká wá kó ogún àwọn nǹkan tóun fi owó yẹn dá sílẹ̀. Ṣówó máa dàbí ọkọ mi ni, àbówó máa lọ jí ọkọ mi níbi tó wà. Ó sọ mí dà láì lọ́kọ, ó sọ ẹ̀yin méjèèjì dà láì ní bàbá. Láì tí ẹ sílẹ̀ lérè láàrin ṣó ń gbọ́ mi lẹ́yìn èmi ìyá yín, ẹ má jẹ́ kí ẹnikẹ́ni, ènìyàn kíníyàn, ẹ̀dá alààyè kankan, yálà obìnrin ni tàbí ọkùnrin, ẹ má jẹ́ kó kó sáàárín ẹ̀yin méjèèjì. Ṣó ń gbọ́ nǹkan tí mò ń sọ? Lẹ́yìn èmi ìyá yín, àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí nìkan ní kẹ́ jẹ́ ká ṣe ra wa ní òṣùṣù ọwọ̀. Ènìyàn burú o, ìkà lènìyàn. Má jẹ́ kí ẹnikẹ́ni kó sí àárín wa tàbúrò ẹ̀, yálà mo wà láyé tàbí tí mo bá dàgbà dàgbà tí mo rè bí àgbà ń rè. Ṣé tí bàbá tí mo bá yín sọ?
Ṣé wàá rí i pé ọ̀rọ̀ tẹ́ bá wa sọ́njọ́ sí látẹ̀lé báyìí?
This is the source of our emotional feelings. And contrary to what àwọn èèyàn sọ pé gay ni wá, no, a kì í ṣe gay. A kàn nífẹ̀ẹ́ ara wa dénúdénú. We love ourselves so much. We are brothers. So, mi ò táwọn ti ń rí idea gay or no gay. Ìrìn níbi ká má jẹ́ kí anybody wà ní wa. So, I didn't ṣe bẹ́ẹ̀.
Ṣé mo pé èèyàn ọmọ ipa mi tán ṣá díẹ̀ ló kù? Mi ní kẹ́ gbé lọ to this extent. Torí nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá yín ni mo ṣe ní kẹ́ ṣera yín lóṣooṣù ọ̀wọ̀. Kẹ́ má yẹ kọ́ rẹ̀ kó sí yín láàárín. Ah! Ọlọ́run. Nǹkan tí mo ṣe ní kẹ́ má lọ́rẹ̀ẹ́ nìyẹn. Mi ní pé kẹ́ má má rí i. Ah! Ẹlẹ́dàá mi. Ah! Nǹkan tí Ṣọlá ṣe dà. Mo dúpẹ́ pé ó lo ète ẹ̀ láti fi jẹ́ ká rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Àmọ́ kò sí kankan nu yín tó lè fẹ́ Ṣọlá.
Ma?
Ẹ̀yin náà ti rí the importance of women in the lives of men. You have to get another person and settle down.
Mom!
Ọlárẹ̀wájú.
I've missed you so much.
I've missed you too.
As in, ẹ mo bínú mi ṣe ń dùn pé mo padà wá rí yín sìn.
Olúwa ṣe.
Ah!
Káàbọ̀.
Mommy, forgive my manners. This is Shewa. My fiancé ti máa sọ fún yín lórí fóònù yẹn.
Ó pẹ̀lẹ́ Adéṣẹwà. Ṣàlàáfíà ni, pẹ̀lẹ́ kú rìn. Jókòó jókòó jókòó.
Mom, Sherry, ìgbà táwọn camp. Tẹ́ bá rí bí Shewa ṣe máa ń disturb mi pé òun fẹ́ rí mọ́mi, òun fẹ́ rí mọ́mi, òun fẹ́ rí mọ́mi, dẹ̀ ní kó máa worry. Despite pé mo ti ẹ mọ̀ pé pictures yẹn wà lórí Instagram àti kìnìún, despite pé àwọn pictures tí mo ní kó máa rí tó bá rí in person, á mọ̀ pé mọ́mi wà more prettier than that. Ṣé ti rí sí i?
Ààbọ̀ òun náà pretty.
Ẹ̀yin náà ni mo fi jọ.
Pẹ̀lẹ́, ṣó ṣà ń tọ́jú ẹ̀ dáadáa?
Mo ń try ma.
Àmọ́ ọmọ mi ti rù.
Mom, ah, ẹ mọ̀ pé mo ti miss àwọn different delicacies tẹ́ máa ń ṣe fún mi. As in, I'm happy pé mi lè wait kí n jẹ oúnjẹ yín padà.
Oníjẹkújẹ. Pẹ̀lẹ́, káàbọ̀ kú rìn.
Mom, ẹ̀gbọ́n mi ńkọ́?
Ó wá aago ọwọ́ ẹ̀ ni. Ó yẹ kó mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ máa wà níbi iṣẹ́ ń ta yìí.
Oh, that's true. Anyways, mommy, èmi ti fẹ́ lọ rí ẹ̀gbọ́n mi nìyẹn.
Wá ń bí ẹlẹ́gbọ̀n. Ó dẹ̀ jẹ́ kọ́mọ ọlọ́mọ tiẹ̀ sinmi, kó jẹun, kó freshen up. Ṣebí inú ilé ìlàjọ máa sùn. Wo má dá lóhùn sórí tó bá ti bọ́ síta ń bẹ̀ yẹn sìn. Wọnú bẹ̀ yẹn sìn, kó kàn máa lọ tààrà báyìí. Ilẹ̀kùn tó wà ń bẹ̀, kíchìn yẹn, wọbẹ̀, ṣóúnjẹ tó bá wùn ẹ́, jẹ nǹkan tó bá wùn ẹ́, kó wá wọnú ilé lọ, kó ṣanra, kó freshen up. Ṣó ti gbọ́? Kó nọra, bàbá ọkọ ẹ̀ máa tó dé. Má dá lóhùn.
Ṣé kí mo ti sọ fún ẹ? Mo ní pé mom sí mi ní nice hospitality. You are the best mom in the world. I love you so much.
I love you too, my darling.
Thank you very much.
You're welcome, my dear.
Okay, baby.
Pẹ̀lẹ́.
Yes, ma.
Ah ah, Suzy. Àwọn oúnjẹ tí dókítà sọ fún ẹ pé kó má jẹ ló ń jẹ. Àwọn oúnjẹ tó ní cholesterol.
Wait, wait, kí ló dé? Ah ah, má jẹlé, má jẹ tán, má jẹ, kí lè ní kí n jẹ? Ṣé kí n jẹ tíà ni? Ah, kí ló dé? Ìmọ̀ràn bẹ́ẹ̀ tí mo ti torí ẹ̀ sọ pé mi fẹ́ máa jẹ gbogbo oúnjẹ yìí mọ́, òun náà ni mo gbọ́ pé ló ti fẹ́ ṣe wedding next week. Ṣé kémi wá para mi ni? Àbí tábà ṣáà lè jọba, ṣáà lè jẹba.
Point of correction, you are not doing it for anybody. It's for yourself. You're doing it for yourself. Ṣọ́ra fún àwọn oúnjẹ tó máa ní fat, tó ní fat, kò dá fún ẹ.
Mo ti gbọ́, àtótó arére, mo ti gbọ́. Ǹjẹ́ n kò wà? Ó jẹ́ gbà gbà ẹ̀ ló wèrè ìwọ ò fẹ́ àwa fẹ́.
Àwòkọ́ gbọ́n ni ó. Bond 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 bond. Àṣírí ni tẹ́nìkan ò mọ̀ ní èrò ọkàn yìí ẹ̀ṣọ́ náà ni.
Ni tẹ́nìkan ò mọ̀ ní èrò ọkàn yìí ẹ̀ṣọ́ náà ni àṣírí ni. Lékeleke àtẹ̀yẹlẹ fífò fífò màná fi ń jọra wọn. Èrònú wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni oríṣiríṣi ló ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Tójú wa bí tẹnu gbọ́dọ̀ sọ, àmọ́ eléyìí gàlágà ju àṣírí ni, àṣírí ni. Bond, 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 bond. Àṣírí ni, àṣírí ni. Tẹ́nìkan ò mọ̀ ní, tí wọ́n mọ̀ ní. Èrò ọkàn yìí ẹ̀ṣọ́ náà ni.
Ó sọ lágbọ́n kọ́. Ó sọ lágbọ́n kọ́.
Àṣírí ni. Ọdẹ tó bá mọ ìsàdẹ tètè tó bá dẹ sa ejò àmọ́ pọ́n kọ̀ọ̀kan láyè yọ. Atẹ́gùn tó fẹ́ náà jó òun náà ló fẹ́ yẹ fún dànù tí ò jẹ́ kọ́ mọ́ rọ̀gùn rí ṣẹ́ṣe. Ọ̀rọ̀ yìí má ta